Wa káàkiri àgbáńlá ayé, ẹ káàbọ̀ sórí ètò yín, ètò Ọlọ́run Ọba, ètò tó gbáǹkọ́gbì. Ẹ bàbá àlùbáríkà ní ọ̀rọ̀ tó ní kìmí ní ètò ńlá, ìyẹn ètò Àṣírí Ayé pẹ̀lú ìrọ̀gì Òrèǹtì àti bàbá àlùbáríkà wẹ̀bìdànù ní ìlú Ìgbódú. Ẹ̀yin tí wà yín lólùfẹ́ ti wà, á máa dúpẹ́ o wípé Ọlọ́run aláwùrábí jẹ́ Kéènì ṣeé ṣe fún wa, tó jẹ́ ká bá ẹ̀yin náà láyọ̀ àti àlàáfíà. Ẹ wá nǹkan fìdílé, ẹ fìdílé nǹkan, ẹ sọ fẹ́yàn kó sọ fẹ́yàn kó sọ fẹ́yàn wípé ètò Àṣírí Ayé ó ti gòrí afẹ́fẹ́. Bàbá àlùbáríkà àwọn ẹbí dànù ní ìlú Ìgbódú, wọ́n ti wà ní ìkàlẹ̀. Bàbá o, ẹ kú dédé àsìkò yìí sá, ẹ kú dédé àsìkò yìí sá.
A wà lákòókò yìí. Ọlọ́run má dẹ́rù bà wá, Ọlọ́run.
Allahumma àmín.
Má hàn wá lè mọ̀, Ọlọ́run.
Àmín náà.
Má febi pa wá, Ọlọ́run.
Àmín.
Má fàìsàn ṣe wá, Ọlọ́run. Má jẹ́ arógun ìdààmú pẹ̀lú àṣẹ rẹ, Ọlọ́run.
Àmín Ọlọ́run. Àmín, àmín. Ah, bàbá, èmo rè ní òkè òkè ń jẹgbẹ.
Ah.
Ní ọ̀pá Mósè lélẹ́yìí ni àbí?
Sọ́pàá ilé ọ̀pá Ibo lélẹ́yìí ó Kejì tí Mósè mo pé pàtàkì àgbọ̀njú bá Mósè àti bá.
Ọ̀pá Íbò. Ẹ bá wọn ní ọmọdé ò bá bá tàn yóò bá àrọ́bá.
Ẹ àwọn ọmọ pé tó bá dẹ́kọ̀ á ní Igbo made, àwọn náà dẹ̀ ní Yorùbá made ńkọ́.
Kò tún jẹ́ ti fìlà yìí, ẹmu kanlẹ̀ ni.
Ah, ọjọ́ yẹn
Ẹmu bíi ti ààrẹ àná, ààrẹ Goodluck Jonathan.
Ọjọ́ yẹn ti pẹ́.
Bẹ́ẹ̀ ṣe mú kanlẹ̀ nìyẹn.
Ah, ọdún mà.
Ọdí mà, bàbá ní ọdí mà.
Ọdún mà.
Ẹ̀yin aráalé, ẹ̀ ń jẹ́ Ìgbò, ẹ gbọ́, kí ni ọdí mà? Àwọn èèyàn lè sọ sínú comment section fún wa fáwọn tó bá mọ̀. Bàbá, lórí ètò lénìí, bá ṣe ń pa náà kan nìkan rú, ìyẹn tí ègbèrè ọ̀tẹ̀. Ṣé mọ̀ wípé àwọn òṣìṣẹ́ yunifásítì, àwọn olùkọ́ yunifásítì tó ń pè ní ASUU, wọ́n mà tún ti strike, wọ́n ti daṣẹ́lẹ̀. Wọ́n ń pè ní ASUU strike, wọ́n tún ti daṣẹ́lẹ̀ báyìí sí. Wọ́n kọ́kọ́ daṣẹ́lẹ̀ ńgbà kan, wọ́n ní àwọn ń kí àwọn ìjọba nílọ̀ gbogbo àdéhùn tó ń jọ ṣe, wọ́n wá wọ́n bẹ̀rẹ̀ iṣẹ́ padà. Àwọn ìjọba ò wá dá wọn lóhùn, wọ́n ti wá daṣẹ́lẹ̀ lánàá lánàá báyìí.
Ṣeun, wọ́n á daṣẹ́ lẹ̀, wọ́n á daṣẹ́ lẹ̀. Ṣe rí ní orílẹ̀-èdè tó ń ya aláwọ̀ ìgbọ́ bíi Nàìjíríà, ó dàbí pé orílẹ̀-èdè yìí, Ọlọ́run á ṣàánú wa o. Ọlọ́run á ṣàánú wa o. Ẹ rí i pé ọ̀rọ̀ kọ̀rọ̀ ń jò ní ìjọba tó bá fẹ́ ṣe dáadáa, tíṣà pẹ̀lú ẹni àkọ́kọ́ tó yẹ kó kọ́kọ́ tọ́jú.
Tíṣà.
Bẹ́ẹ̀ ni, ìjọba tó bá fẹ́ níwájú, tó fẹ́ lẹ́yìn, àwọn nọ́ọ̀sì pẹ̀lú ẹni àti dókítà tó yẹ kó wọ́n tọ́jú.
Nọ́ọ̀sì àti dókítà.
Bẹ́ẹ̀ ni, ó pẹ̀lú ẹni ìjọba ẹni tó bá fẹ́ ṣèjọba dáadáa, tó fẹ́ ká sọ pé kíní lẹ́yìn ẹ̀, ó yẹ kó rántí àwọn mẹ̀kúnnù.
Mẹ́ta lẹ ti kálẹ̀ báyìí.
Bẹ́ẹ̀ ni, ṣùgbọ́n àkọ́kọ́ kádájọ́ tó dádájọ́ látọwọ́ tíṣà ni. Ìwọ̀nba táwọn náà kà yìí, wọ́n rántí bí wọ́n ṣe kà á. Ọ̀pọ̀lọpọ̀ wọn kà á lórí àìrówó fún tíṣà ẹ, torí gbogbo àwọn tí wọ́n wà láàrẹ̀ yìí, kò síran olówó nínú wọn.
Àtàpàtà dìde.
Bẹ́ẹ̀ ni, gbogbo wọn àtàpátá dìde ni wọ́n. Àtàpátá dìde kan bẹ́tà díẹ̀ jọ àtẹ̀rọ̀fọ̀ dìde lọ ni. Ṣùgbọ́n ìgbà wọn wá débẹ̀, ó yẹ kí wọ́n máa rántí pé ah, bàbá wa náà ó ṣe tọ́ wa o, tá a fi lọ léèwé pẹ̀lú ìṣòro ni o, kíwèé yìí ó tó lálùbáríkà fún wa o, pẹ̀lú ìṣòro ni o, kan tó ṣe báyìí o. Ìgbà wo la fẹ́ rí mẹ̀sáyà?
Òkè táwa gangan ni mẹ̀sáyà ẹ́ ṣé yóò wá jábọ́ láti sánmọ̀ ni?
Àbọ̀nyẹ̀ṣẹ̀ fẹ́ bí.
Àbí wọ́n á ṣẹ̀ṣẹ̀ bí?
Toró tiẹ̀ sú wa.
Àbí bá ṣe máa bá lọ rèé? Ọ̀dà ńgbà tíṣà bá ṣe tí wọn ò gbowó oṣù, tí tíṣà ṣe tí wọn ò róúnjẹ jẹ, wọn ò bá àánú pàdé.
Bàbá, àwọn kan dẹ̀ wà ní òkè lọ́hùn-ún, wọ́n á gba allowance lóríṣiríṣi o.
Àwọn tí wọ́n wà ní iṣẹ́ ní Nàìjíríà bí lókè òkun?
Àwọn tó wà ní ìjọba ni, àwọn bíi sẹ́nìtì, àwọn bíi mínísítà, wọ́n á ní wọ́n gba feeding allowance. Ẹ mọ̀ pé wọ́n tún sọ pé allowance kan wà tẹ́ pé tẹ́ bá wá wọn lọ, ó máa fún yín lówó, wọ́n ń gba allowance yẹn lọ́tọ̀.
Wọn ò dẹ̀ wá mọ̀wé. Torí náà ntí òjọ́rọ̀ wọn ó dùn mí nù.
Wọn ò mọ̀wé.
Wọn ò mọ̀wé. Gbogbo àwọn tó rí tí wọ́n kóra wọn jọ, kò sí ọmọ Kò sọ́mọ̀wé nù wọn.
Ilé ìgbìmọ̀ aṣòfin.
Ayédèrú gbogbo ẹ̀, irọ́ ni wọ́n bí ìdíjọ́. Irọ́ ni òwò kan níjó níhìn tí wọ́n ní wọ́n fẹ́ yan ẹ̀tì, àṣírí fake kẹ́ni ni. Gbogbo wọn fake ìwé ni wọ́n ń gbé kí.
Olóyìnbó á ní fake results.
Fake result yẹn ni wàá kún ọwọ́ wọn bámú làbújá. Wọ́n kàn sí fìlà gúgúrú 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 lórí àbòsí. Ó yẹ kí wọ́n tọ́jú tíṣà. Tíṣà ń gbìyànjú. Téèyàn bá wo wàhálà tí tíṣà ń ṣe kọ́mọ olòṣì ó tó mọ̀wé, èèyàn á mọ̀ pé kò ń ṣe díẹ̀. Kọ́mọ tálíkà ó tó ṣe Awólọ́wọ̀ láyé jọ́sí, ó sọ skul dọ̀fẹ́. Wọn ní ọ̀pọ̀lọpọ̀ ọmọ Yorùbá fi rí léèwé lọ nígbà tó rántí bóun ṣe bẹ̀rẹ̀, nígbà tó rántí bóun ṣe kàwé, ó wá sọ léèwé yẹn, ó sọ ọ́ dọ̀fẹ́ fáwọn ọmọ mẹ̀kúnnù, ó wá rọ kálukú lọ́rùn. Ṣé bá ń sọ̀rọ̀ rẹ̀ dì sí? Tinubu náà tó dẹ̀ jẹ́ pé wọ́ náà ni, tó bá wá bọ́ sọ́wọ́ Haúsá, kí ni àwa sọ báyìí? Torí ẹ̀rù wọn ń bà mí.
Ṣé mọ̀ pé bàbá Tinubu ló ń pè ní ìgboro, bàbá?
Wọ́n ń pè mí o, wọ́n ní wọ́n ń pè mí o. Bàbá wa ló kàn. Èmi nù lọ́mọdé yà ọkàn wá. Mi ò sì gbowó lọ́wọ́ wọn o.
Ẹ tiẹ̀ ń sán gbogbo ìgbà.
Kò sí kan àgbègbè ẹbí rẹ̀ ò fún mi ń kọ́bọ̀ o. Wọ́n mọ̀ mí o, wọ́n sì mọ̀ pé mo dúró tì àwọn. Ọlọ́run rán wọn sí mi, ṣùgbọ́n Ọlọ́run rán mi sí wọn. Ṣùgbọ́n ń gbọ́ ọba yá, ọyẹ́ Ọlọ́run á padà padà kémi náà padà.
Lẹ́yìn wọn.
Ṣe ní padà lẹ́yìn wọn. Gbọ́ jẹ́ pé ìran mi wà nù tíṣà, ebi ń pa. Ìran mi wà nù dókítọ̀, ebi ń pa. Ìran mi wà nù àwọn àgbẹ̀, wọn ò rókó lọ, wọn ò sì ṣe dáàbò. Èmi náà ò ṣe pé kinní bóò la ti fẹ́ ṣe, a sì bẹ lọ́n bẹ lọ́n bẹ lọ́n, Ọlọ́run jó dáa, Ọlọ́run jó dáa, Ọlọ́run jó dáa, yóò dáa, yóò dáa, tààrà lókè lógún ọdún lẹ́kọ̀ọ́. Tí ó bá dáa kó dáa. Ẹ lókè lẹ́ ń tún ṣe, òkè lẹ́ ń tún ṣe, òkè lẹ́ ń tún ṣe. Ẹ tó sàlẹ̀ sí ẹ fòkè lẹ̀, Ọlọ́run ló lókè. Ọ̀la lẹ́ fẹ́ ṣe, ọ̀la lẹ́ fẹ́ ṣe, ẹ fọ̀lálẹ̀ tó ní ṣe. Ẹ wá ń fi ọ̀la lẹ̀, ẹ jẹ́ ká fọ̀lálẹ̀, ẹ gbàgbé ọ̀la, ẹ jọ̀ọ́. Wọ́n á yẹ kó àwọn ọmọ bọ́ọ̀sì wa ní ẹjọ́ ẹjọ́, ẹ gbàgbé ọ̀la bàbá.
Èmi ni kókó.
Ẹ dá ṣe ni.
Yorùbá ní wọ́n ní sátìtì tó máa dára, Jímọ̀ la máa ti mọ̀.
Àjímọ̀ tí ó da, Àlàmísì láti mọ̀. Jímọ̀ yìí tí ó bá da, ó sì yẹ ká mọ̀ lálàmísì. Jímọ̀ yìí ó wọ́. Jímọ̀ yẹn Tinubu yìí ó wọ́.
Ṣùgbọ́n nígbà tí Olúbàdàn ṣe ìtàn tán ṣe jọ Olúbàdàn ní ẹnujọ́ mẹ́ta ìtàn lọ, ohun tó sì sọ ńbẹ̀ náà ni wípé ẹ̀yin ọmọ Nàìjíríà, a dúpẹ́ lọ́wọ́ yín o, àsìkò ti tó tá a máa máa jẹ rọrùn báyìí o.
Ẹ jẹ́ ká ní sùúrù ńgbà náà.
Bàbá.
Gbogbo wa ẹ jẹ́ á ní sùúrù pọ̀ tí ńjọ́ òní ṣebí wọ́n ń gbé tó wa. Ńgbà tá a sọ̀rọ̀ ńjọ́ òní pé àwọn èèyàn pè mí ní Kwara, Pé ọ̀rọ̀ tá a sọ, gómìnà gbégbèsè lé lórí ẹ lójú ẹsẹ̀ o. Wọ́n gba Àbújá lọ bá president o. Wọ́n ti kó sọ́jà débẹ̀ o. Wọ́n gbá èèyàn méjì lẹ̀ o. Wọ́n gbá èèyàn mẹ́ta lẹ̀ o. Wọ́n gba kinní kan lẹ̀ o. Ajínigbé ò ní ní màálùú. Ajínigbé kò ní ní, ajínigbé nílò pléènì.
Ajínigbé nílò plane.
Ajínigbé nílò private jet. Tó bá ti rí ẹni tó ń da màálùú tó gbébọn lọ́wọ́, màálùú kọ́ ló ń dà, olè ni. Tó bá ti wá rẹ́ni tó jẹ́ pé màálùú ló ń dà tó gbé pọ̀pá lọ́wọ́ kù pẹ̀lú ajínigbé. Wọ́n yẹ ká máa fi làákàyè wo àwọn ọ̀rọ̀ yẹn, but tó bá yé èèyàn bẹ́ẹ̀, ṣùgbọ́n tó bá yá nínú ọgbà inú ilé, ẹni tí ó da ìgbẹ́ ẹran mọ̀ yàtọ̀ fún ìgbẹ́ àgùntàn lálẹ́, tílẹ̀ bá mọ́ láàárọ̀ ọjọ́ kejì, tí wọ́n bá yà kalẹ̀ pé ìgbẹ́ ewúrẹ́ rèé o, ìgbẹ́ àgùntàn rèé o, kò sẹ́ni tí ó dá a mọ̀. Tíṣà, ó yẹ kí wọ́n tọ́jú wọn. Gbogbo adájọ́ lọ́wọ́ tíṣà ni, gbogbo lọ́ọ̀yà lọ́wọ́ tíṣà ni, Gbogbo ààrẹ lọ́wọ́ tíṣà ni, gbogbo gómìnà Lọ́wọ́ tíṣà ni.
Gbogbo ààrẹ. Gbogbo ilé aṣòfin.
Ẹ sì mọ̀ bẹ́ẹ̀ ṣe kà á. Ẹlòmíín sanwó iléèwé, ẹlòmíín ò san, ẹlòmíín yíwèé, ẹlòmíín ò yíwèé. Ọ̀pọ̀lọpọ̀ yín fake ìwé ló wà lọ́wọ́ yín. Ẹsẹ̀ wá ṣe fáwọn tẹ́ ń parọ́ mọ́ bẹ́ẹ̀ kàwé lọ́wọ́ wọn. Ẹ tún ayé wọn ṣe káyé yín náà ó lè dáa. Ẹ tún ayé dókítà ṣe tí ẹ tọ́ bá wá tó di pé dókítà náà tó daṣẹ́ lẹ̀ ń sìn. Kí ni ká wí? Kí ni ká sọ? Tinubu dẹ̀ fẹ́ láníyàn rẹ̀, ṣùgbọ́n àwọn ọ̀tẹ̀ ti wà ńlẹ̀. Ọ̀tẹ̀ wà ńlẹ̀, ọ̀tẹ̀ wà ńlẹ̀. Ọlọ́run dákun bá Tinubu ṣe.
Àmín Ọlọ́run.
Ọlọ́run dákun fi láyà balẹ̀. Ọlọ́run jẹ́ ó dáa fáwa ń bẹ̀.
Àmín.
Má jẹ́ ó burú fún wa ń bẹ̀. Bẹ́ẹ̀ la ṣe sọ fọlọ́run. Ọlọ́run dákun jẹ́ ó rí bẹ́ẹ̀. Jẹ́ kí Ahmed ọmọ Tinubu, Ọlọ́run dákun jẹ́ kó rí ìjọba yìí ṣe.
Àmín.
Ebi ń pa tíṣà. Ọjà tíyàwó olówó ná náà níyàwó tíṣà ná. Ọjà tíyàwó olówó ná òun náà níyàwó Dókítà náà ná.
Dókítà náà.
Ọjà kan là ń jọ ná, ìrẹsì kan là ń jọ ń rà, ata kan là ń jọ ń rà. Wọ́n ṣe tún ń dí tolówó kù.
Lọ́nà wo, bàbá?
Ah, bàbá, ọba múra dáadáa, tó páàkì ọkọ̀ ńlá, tó bá fẹ́ ra nǹkan, àwọn ìyá yẹn máa ń bù sí fólówó ju ti tálíkà lọ.
Èmi rò pé tó bá ti múra bí olówó, wọn á
Wọ́n á ṣàyẹlẹ. Kò rí bẹ́ẹ̀ mọ́. Ṣe é mọ̀ pé wọ́n fẹ́ fi fa ẹni yẹn mọ́ra kó fi máa rajà lọ́wọ́ àwọn?
Wọ́n kò ní rajà kékeré.
Sórí Gbogbo àwọn èèyàn láyé, tálíkà ní ń jìyà jù. Kọ́lọ́run ṣàánú wa. Téèyàn bá lówó lọ́wọ́, mo sọ ń jò ní tó bá dé ṣọ́ọ̀ṣì tí ò sówó lọ́wọ́ rẹ̀, gbogbo àwọn èèyàn bá ń sọ pé, "Ah, Olúwa o, gbogbogbò ni ọba Olúwa ṣe o, Jésù ṣeun o, Jésù ṣe lónìí ọ̀sẹ̀ ṣe." Ẹni tí ò lówó lọ́wọ́, ọkàn rẹ̀ ọmọ kọrin pé, "Àmọ̀nà tètè dé o, àmọ̀nà tètè dé o, ayé ń bàjẹ́ lọ,
Amọ̀nà
tètè máa bọ̀ o." Nígbà táwọn kan máa ń fò òkè ṣọ́ọ̀ṣì, ẹni tí ò lówó lọ́wọ́ tí ń bá ń wò wọ́n ràn, ọkàn rẹ̀ ọmọ ní, "Àmọ̀nà tètè dé o, àmọ̀nà tètè dé o, ayé ń bàjẹ́ lọ, àmọ̀nà tètè máa bọ̀ o." Ńgbà tí ò lówó tẹ́yìn ń fò sókè.
Kámọ̀nà tiẹ̀ dé kíákíá.
Kí a mọ̀nà ó dé kí tó kó dáa fóònù náà. Wọ́n á sọ pé Jésù ti ṣe owó owó Jésù ọlọ́gbà. Tíṣà ń jìyà, ebi ń pa wọn. Àwọn tíṣà níṣẹ́, àwọn ni wọ́n ń kọrin pé, "Àmọ̀nà tètè dé o, àmọ̀nà tètè dé o, ayé bàjẹ́ lọ, àmọ̀nà tètè máa bọ̀ o." Orin tíṣà nù lákòókò yìí.
Ìyẹn àwọn ASUU.
Orin àwọn ASUU nù o. Amọ̀nà ó tètè dé o, amọ̀nà ìjọba tí ó bá wa ṣe, Ọlọ́run dákun fi sí lọ́kàn Ọlọ́run. Ọlọ́run jẹ́ orí ṣe. Tinubu ọmọ Awólọ́wọ̀ nìyí.
Ẹ dẹ̀ mọ̀ báwo lọ́wọ́ ṣe tọ́jú àwọn tíṣà sí. Ìgbésẹ̀ yẹn náà ló yẹ kẹ́yìn náà gbé. Ìrìn yẹn làwa lérò bẹ́ẹ̀ rìn. Ẹ sì sọ fún wa báyìí ń jọ́ sí pé tẹ́ ẹ bá wọbẹ̀, ẹ mú gbogbo ẹ̀ wálẹ̀. Wàláì, bàbá méjì wọ́n sọ fún mi pé ah, ó sọ pé ibi tó ń lọ gẹ́lẹ́ pé mẹ̀kúnnù ló ń fẹ́ lọ lè fèsì fún, pé àtàwùsá ti fìyà jẹ wá ti tó ká wá gbádùn ẹ. Bọ̀dé mi sọ ń jọ́ sí pé kinní kan wà l'Aso Rock, tí wọ́n bá ti láníyàn dáadáa, tí wọ́n bá ti débẹ̀,
Àníyàn wọn máa ń
máa ṣe ń jẹ, wọ́n ti rí nǹkan yẹn mọ́ bẹ́ẹ̀. Àdúrà tó tó àdúrà ló lè bàjẹ́. Ẹ̀mí ìrẹ̀wẹ̀sì ni máa bẹ lọ́kàn wọn.
Ẹ bí ò bá wọ ọ̀kan gbá Aso Rock lọ́bù mìíràn kan dúró l'Àbújá ni.
Bàbá tẹ̀ jẹ́ pé wọ́n máa gbé bọ̀ wá sí gbódú ní
Wọ́n gbé wọlé.
Aso Rock mọ́.
Bàbá Wọlájà sí èwo lọ́gùn gbọ́dọ̀.
Ṣé kí wọ́n á ní kí wọ́n máa gbé lọ Kẹjà ni?
Kọ́ ṣàgbé kúrò níbi tó wà yẹn.
Kí wọ́n máa gbé bọ̀ wá sí sọ́dọ̀ tí.
Ló bá wù wọ́n gbé sí bàbá.
Àní wọ́n gbé wá sórí ìta gbódú.
Ẹ̀yin lẹni kọ́ má bàa yín du orí ìta gbódú.
Wọ́n bá dùn kó dùn ká Aso Rock ó dúró mbẹ̀. Kémi náà wà bí kájọ máa ṣèjọba. Ọlọ́run jẹ́ kí ti gbogbo wa náà dà. Ọlọ́run bá wọn ṣe, kò ní dàrú láṣẹ Ọlọ́run. Tinubu fẹ́ ṣe dáadáa, Ọlọ́run bá a ṣe, Ọlọ́run bá a ṣe. Ẹ tọ́jú tíṣà o, ìyà ń jẹ àwọn tíṣà o. Ẹ tọ́jú tíṣà o, ìyà ń jẹ àwọn tíṣà. Ẹ má jẹ́ kó mi kó tẹ̀yìn bọ̀gbìn lẹ́nu o. Ẹ má jẹ́ kó mi kó tẹ̀yìn bọ̀gbìn lẹ́nu o. Bó ṣe ń lọ yìí, ìwà ọ̀tẹ̀ ń bẹ ńlẹ̀ o, ìwà ọ̀tẹ̀ ń bẹ ńlẹ̀ o. Àwọn ológun tí wọ́n ń pè ránṣẹ́ lọ́bì kan, wọ́n ń rí gbogbo ẹ o. Àwọn gbá, wọ́n ń rí gbogbo ẹ o. Ẹ dákun, ẹ ṣe pẹ̀lẹ́pẹ̀lẹ́ o, ẹ ṣe pẹ̀lẹ́pẹ̀lẹ́ o. Tó Ọlọ́run á ṣàánú wa.
Ọ̀rọ̀ ńlá wọn ní ọ̀rọ̀ díẹ̀ àbọ̀rọ̀ lásán fún ọmọlúàbí, bó bá dénú ẹ̀ ó bá dódìdì. Wọ́n ní kẹ́ má jẹ́ kí omi kó tẹ̀yìn wọ̀gbìn yín lẹ́nu. Ẹ tọ́jú àwọn tíṣà, kò ń ṣe ASUU nìkan, ẹ tọ́jú gbogbo tíṣà lápapọ̀ torí àwọn ló jẹ́ kẹ́ ẹ débi tẹ́ ẹ dé. Gbogbo ẹni tó bá ti gòkè àgbà tó rò pé tíṣà tó kọ́ òun tiẹ̀ báwo, òun náà nu kó máa bá yanjú ẹ̀. Ẹ̀kọ́ sí àbálùbáríkà àwọn ibi dà ní ìlú Ìgbòdú. Ẹ mọ̀ wípé ọdún ṣe kí ni ọdún ń lọ, à ń súnmọ́. Kọ́lọ́run kó ṣàánú wa. Gbogbo ẹ̀yin tí ẹ ti ń lé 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 látòṣù kínní, oṣù kẹwàá rèé, ṣẹ́rí olùtọ́ máa wà lókè má ṣètò aṣọ gbẹ̀. Kò sẹ́ni tó sọ pé ò lè ṣoríire kí ọdún yìí tó parí. Sá àsálà fẹ̀mí ara ẹ, wá wo nǹkan tẹ́lẹ̀ dá ẹ ràn, ṣe tó bá lè ṣe, gbìyànjú, wàá rí i pé Ọlọ́run Elédùà àṣekínni adé ìgbìyànjú ẹ̀ ládé. Kọ́sọ̀ bá àlùbáríkà nílùú Ìgbòdú, bí tẹ́ bá ti ń bẹ̀ dẹ́kọ̀ dùgàrí lọ sí Ìjẹ̀dẹ̀ bọ́lẹ̀ ní Gbódú junction, ẹ̀ ti rí signboard, tàbí kẹ́ ẹ pè 0808283829492, 08023829492, òun lẹ̀ máa pè sí 08023829492, òun lẹ̀ máa pè sí. Tiwa tí yín tòótọ́, ó dìgbà o, ẹ̀jẹ̀ àṣàyè jẹ́jẹ́.